Mi tí mo fẹ́ gbà ló jẹ́ kí n pa àwọn ọ̀gá mi dànù, Lẹ́kan ló sọ bẹ́ẹ̀. Lẹ́kan Adékànbí, awakọ̀ tọkọ-taya tí wọ́n pa dànù kó tóó di pé wọ́n tún dáná sun wọ́n mọ́lẹ̀ lọ́jọ́ àìsùn ọdún tí oṣù kínní ọdún 2023 tí a wà yìí, ti sọ pé ìṣẹ̀lẹ̀ náà yóò kọ́ àwọn olówó tí kì í ṣàánú mẹ̀kúnnù lọ́gbọ́n. Ọmọkùnrin náà ló sọ̀rọ̀ yìí lọ́sẹ̀ tó kọjá yìí níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fojú ẹ̀ hàn fáwọn akọ̀ròyìn lórí ẹ̀sùn ìpànìyàn àti ìdígunjalè tí wọ́n fi kàn án nínú ọgbà wọn tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta. Níbẹ̀ ló ti sọ pé bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe èròǹgbà òun ni láti ṣekú pa wọ́n, bí kò ṣe pé kóun já wọn lólè kóun lè gba ẹ̀tọ́ òun lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó sọ pé àkókò ìkọlù náà ní nǹkan yíwọ́. Lẹ́kan tó sọ pé ọdún keje rèé tóun ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ó ti pẹ́ tóun ti ń béèrè fún ẹ̀kúnwó lórí iṣẹ́ tóun ṣe fún wọn, ṣùgbọ́n tó ní tọkọtaya náà kò rí tòun rò. Ó ní láti oṣù kínní ọdún 2020 lòun ti ń béèrè fún ẹ̀kúnwó iṣẹ́ awakọ̀ tí wọ́n gba òun fún, tóun sì tún bẹ̀bẹ̀ pé kí wọ́n yá òun lówó tóun yóò fi bẹ̀rẹ̀ okòwò láti lè dá dúró, ṣùgbọ́n tó sọ pé wọn kò dá òun lóhùn. Ìdí rèé tó lóun fi ń wá gbogbo ọ̀nà láti gba ẹ̀tọ́ òun kúrò lọ́wọ́ wọn. Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fatinoye tó jẹ́ òṣìṣẹ́ àgbà nílé ìfowópamọ́ báǹkì àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìyàwó rẹ̀ arábìnrin Olúbùkọ́lá Fatinoye tóun jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì tó wà nílùú Abẹ́òkúta, ìyẹn FUNAAB, tó fi mọ́ ọmọ wọn kan ṣoṣo tó kù láyé, Ọrẹolúwa Fatinoye, làwọn amọ̀òkùnsíkà ṣekú pa lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2023 tí a wà yìí. Gẹ́gẹ́ bí Lẹ́kan ṣe ṣàlàyé, ó ní láti nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2022 làwọn ti wà nínú ilé àwọn olóògbé náà kó tóó di pé wọ́n dé bá wọn nínú ilé láàárọ̀ ọjọ́ kejì. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé Lẹ́kan Ahmed Adékànbí lórúkọ mi. Ní àkọ́kọ́, mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ẹni tí kò dá ẹ̀ṣẹ̀ rí láyé yìí, kí Ọlọ́run forí jì gbogbo wa. Òtítọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé mi ò ní lọ́kàn láti pa ọ̀gá mi gẹ́gẹ́ bí Àkàmọ́ ṣe sọ. Mi ò ní lọ́kàn láti dá ẹnikẹ́ni lóró nílé ayé yìí. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọlọ́run á san oníkálukú lẹ́san rẹ̀. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ó máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọn kò láàánú tí wọ́n ń dájú mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́. Iṣẹ́ awakọ̀ làwọn ọ̀gá mi gbà mí fún nínú oṣù kẹsàn-án ọdún 2018. Agbègbè Kwari ni wọ́n ń gbé lágbègbè náà. Yàtọ̀ sí pé mò ń wa mọ́tò wọn, mo tún ń fọ mọ́tò. Lẹ́yìn oṣù 6 ni wọ́n mú ìgbálẹ̀ wá pé kí n máa bá wọn gbá ilẹ̀ inú ilé àti àyíká. Mi ò sì sọ̀rọ̀. 25,000 náírà ni mò ń gbà. Ọdún 2020 ni mo bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n yá mi lówó. Ọjọ́ 16 oṣù kínní ọdún 2020 ni èmi àti ọ̀gá mi jọ lọ sẹ́kọ̀ọ́. Ibẹ̀ ni mo ti ráyè láti sọ fún wọn wípé kí wọ́n yá mi lówó oṣù mi fún ọdún kan kí èmi náà lè rí nǹkan ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n sì láwọn yóò ṣiṣẹ́ lórí ẹ̀. Ọdún náà jálẹ̀, wọn kò ṣe ohunkóhun o. Nígbà tó di ọdún 2021, mo tún bá ìyàwó wọn sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn náà sì láwọn yóò bá ọkọ wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀ mi ò gbọ́ nǹkan kan. Bákan náà ló tún rí lọ́dún 2022. Inú oṣù kẹfà ni mo tún rán wọn létí, wọ́n sì láwọn kò gbàgbé. Nígbà tí mo rí i pé wọn kò rí tèmi rò, mo bá lọ bá àbúrò wọn tó mú mi dé ọ̀dọ̀ wọn. Ẹni náà sì lóun yóò bá wọn sọ̀rọ̀. Ọdọọdún sì ni wọ́n máa ń pààrọ̀ mọ́tò wọn. Mọ́tò mílíọ̀nù 5 sí 10 náírà ni wọ́n máa ń rà. Gbogbo nǹkan yìí kò bá mi lára mu. Yàtọ̀ sí iṣẹ́ tí wọ́n gbà mí fún, mo tún bá wọn fọ aṣọ, màá tún lọ aṣọ wọn, màá tún ilé ṣe fún wọn, bẹ́ẹ̀ ni màá fún ajá wọn lóúnjẹ. Síbẹ̀ wọn kò fi kún owó oṣù mi o. Lára àwọn tí mo fi ọ̀rọ̀ náà lọ̀ ló jẹ́ kó yé mi pé béèyàn bá bá olówó ṣiṣẹ́ fún ọdún 5 tí kò bá rí nǹkan gbèsè láyé, ọ̀dájú nirú olówó bẹ́ẹ̀, Àtìgbà náà ni mo ti wá ń ronú nǹkan tí mo lè ṣe láti gba ẹ̀tọ́ mi kúrò lọ́wọ́ wọn. Mi ò lè gbà kí wọ́n lò mí bí ẹrú, kí wọ́n wá lé mi dànù láì ní nǹkan gidi tí mo ti ṣe láti ara wọn. Ẹni tí mo fi ọ̀rọ̀ lọ gba 40,000 náírà lọ́wọ́ mi láti bá mi wá ìbọn, ṣùgbọ́n tí kò gbé ìbọn náà wá. Látìgbà tí mo ti wá ń bá wọn ṣiṣẹ́, wọn kò jẹ mí lówó oṣù rí o, ṣùgbọ́n wọn kò fi kún owó oṣù mi. Ẹ̀tọ́ tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn ni pé wọ́n fi kún iṣẹ́ tí wọ́n gbà mí fún, wọn kò sì fi kún owó oṣù mi. Síwájú sí i, ọmọkùnrin náà ló jẹ́ kó di mímọ̀ pé ibi tóun ti ń ronú bóun yóò ṣe digun jà wọ́n lólè lòun ti ronú kan Waheed Adeniyi, ẹni tí wọ́n tún ń pè ní Kofi, ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn, tóun sì pè é lórí fóònù. Ó ní Kofi ló gbé ìbọn táwọn lò lọ́jọ́ náà wá kí wọ́n tó lọ́ọ́ ká wọn mọ́lé. Ó ní Kofi ló pe Ahmed Ọ̀dẹ́tọ́lá tí wọ́n tún ń pè ní Àkámọ́ láti jọ ṣiṣẹ́. Síwájú sí i ló sọ pé nǹkan bíi aago 11 alẹ́ làwọn ti wà nínú ilé náà, tó sì ní ṣe ni tọkọtaya náà bá wọn nínú ilé nígbà tí wọ́n dé láti ìṣọ́ òru àìsùn ọdún. Lẹ́kan tún wá sọ pé bí wọ́n ṣe láwọn ti ń dúnkookò pé kí wọ́n fi owó ránṣẹ́ sínú àpò àsùnwọ̀n wọn, bó tilẹ̀ jẹ́ pé ti Àkámọ́ làwọn kọ́kọ́ fẹ́ lò, ṣùgbọ́n tí kò lọ, èyí ló jẹ́ kóun lo àsùnwọ̀n tòun. Ó ní 2,200 náírà ni olóògbé náà kọ́kọ́ fi ránṣẹ́ sóun kóun tó sọ pé owó náà kéré. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ fi mílíọ̀nù 1 náírà ránṣẹ́. Ó ní Kofi ló dùnbù Ọ̀gbẹ́ni Kẹ́hìndé àti ìyàwó ẹ̀ Bukola Fatinoye kó tóó di pé àwọn ọmọ wọn dé bá wọn. Bẹ́ẹ̀ ló sọ pé báwọn ọmọ wọn ṣe dé làwọn ti dè wọ́n, tí wọ́n sì lọ́ọ́ ju òkú wọn sínú odò lágbègbè Ọbádà nílùú Abẹ́òkúta. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Abímbọ́lá Oyeyèmí, tó fojú àwọn ọ̀daràn náà sọ pé ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́ tẹ Lẹ́kan, ṣùgbọ́n tó dákú nínú àhámọ́, èyí tó mú kí wọ́n sáré gbé e lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Ó ní ilé ìwòsàn náà ní Lẹ́kan ti sáré dìde lórí bẹ́ẹ̀dì tó sì fò fẹ́ǹsì sá lọ. Oyeyèmí ní èyí ló jẹ́ káwọn fura pé ó mọ̀ nípa bí wọ́n ṣe ṣekú pa tọkọtaya náà àti ọmọ wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bákan náà ló sọ pé ìwádìí tí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé agbègbè Ìsẹ́yìn ní Lẹ́kan sá lọ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kan, ṣùgbọ́n nígbà tí wọn yóò fi débẹ̀, ó tún ti júbà ehoro. Àìwá dáwọ́ ìwádìí dúró ló mú kí wọ́n ṣalábàápàdé rẹ̀ níbi tó sá pamọ́ sí nílùú Abẹ́òkúta, tí ọwọ́ sì tẹ̀ ẹ́ lọ́jọ́ 21 oṣù kínní ọdún tí a wà yìí. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un ló jẹ́ kọ́wọ́ tẹ àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tí wọ́n jọ ṣiṣẹ́ aburú náà lágbègbè Ògèrè lọ́jọ́ 9 oṣù kejì ọdún tí a wà yìí. Ní báyìí, ó sọ pé ọ̀gá àwọn Frank Mba ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fojú àwọn ọ̀daràn náà bá ilé-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá túbọ̀ parí lẹ́kùn-ún-rẹ́rẹ́.